Bí ọmọ ìyá, orí ló ń gbèrú wọn kò ní. Ọ̀rẹ́ òtítọ́ ò sí
Are you okay?
orí kan.
Ah ah, mọ́mì.
Kí ló ṣẹlẹ̀?
Àmọ́ mi ṣe fẹ́ máa fọ́rí apá kan dá kan sí mi.
Bí ti bó o, because mi ò understand ẹ o.
Ti ṣe dára nǹkan.
Mo mọ tiẹ̀, ó máa bèrè ṣáà ni.
Yeah.
Tó ti wá wà òkè báyìí. Alright, so kò ṣe jẹ́jẹ́ o. Alright. Love you. Love you too. Bye.
Good morning.
How are you?
How's your night?
Fine. Hey, have you done your assignment?
Yes, now. Okay. As of yesterday.
Oh, I'm going to ṣe tèmi.
Mommy àti daddy ńkọ́?
No one. Àwọn ìgò lèmi going ṣe tèmi.
Ọ̀nà mo ti ṣe tọ̀dọ̀ tèmi. Mo ṣe fún wọn pàápàá lọ.
Okay.
Ṣebí ṣe làwa kan ń pàdé ènìyàn. Ọ̀rẹ́ ire ẹnìkan ò lè sọ. Àwọn kan wọnú ayé ẹni, wọ́n wá jíṣẹ́ iṣẹ́ èṣù, iṣẹ́ ilé nìní. Ṣùgbọ́n àwọn kan á wọnú ayé ẹni, wọ́n á jíṣẹ́ bí áńgẹ́lì Olúwa.
Ọkọ mi, ẹ káàbọ̀. Ẹ̀yin lẹ gbé àwọn ọmọ yín wà ní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni mà, ẹ kú ọjọ́ mẹ́ta mà, ọjọ́ kan pẹ̀lú mà.
Ẹ ra mà, ẹ kújọ́ mẹ́ta mà. Awakọ̀ yín kọ́?
Daddy ránṣẹ́ ni. Ìgbà tí mo dẹ̀ wò pé kò síṣẹ́ kan tí mò ń ṣe inú ilé, that's why tí mo lọ fi pick wọn mà.
Ẹ ṣé mà, ẹ ṣé, ẹ kú ìtọ́jú wa mà.
Ẹ ṣé gan mà.
Ọlọ́run á jẹ́ pẹ́ fún wa mà.
Báwo ni iṣẹ́ o?
A dúpẹ́ fọ́lọ́run mà. Ẹ pẹ̀lẹ́ ọkọ mi.
Yes ma.
Pẹ̀lẹ́.
Mọ́mì, ẹ jọ̀ọ́, kẹ́ tó continue, ẹ jọ̀ọ́, mo fẹ́ rí mọ́mì Ṣìndára.
Mummy ẹni lè rí wọn.
Ẹ dákun, ẹ jẹ́ kọ́ ọmọ mi rí mi o. Kí ló ṣẹlẹ̀ o?
Bẹ́ẹ̀ni tí yín, bẹ́ẹ̀ni tí yín.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi, mọ́mì àti dádì à ń jáde lọ́la, so mo fẹ́ kí Ṣìndára kó tẹ̀lé wa.
Bẹ́ẹ̀ tí yín rí, kò sí wàhálà.
Ẹ ṣé gan ma.
Ó dà mà, ẹ ṣé mà o, ẹ kú ìtọ́jú wa mà.
All right ma. My baby.
Ó dà o mà, ó dàárọ̀ mà.
Bye bye. Yes ma.
Bẹ́ẹ̀ sì ni, kí n po tíìsì fún ẹ.
Ẹ káàbọ̀ màdàmú, ẹ ká tàtàárọ̀. Mọ́sùrù nǹkan bó ṣe wá jẹ́ wípé ẹ̀yin gangan lẹ lọ gbé àwọn màdàmú kékeré, kí ló ṣe mọ̀sùrù?
Mo decide láti lọ gbé wọn because daddy ránṣẹ́.
Èmi ò pé bóyá ó ti ṣe ẹ̀yìn kákan pé sábọ̀ síta kádẹ́wẹ̀ lómi tó wá máa wà yín.
Gbẹgbẹgbẹ nu òṣì lọ, you talk too much, too much.
Ah, ṣùgbọ́n nǹkan tó sọ. Because o ò lọ sí school, o ò gbọ́ English. N tó ń try láti sọ fún ẹ ni pé o ti máa ń rojọ́ jù. O ti like it too much. Ó dà pé ò ní iṣẹ́. Sórí nǹkan tó máa ṣe fún mi sìn. Sórí mọ́tò tí mo ṣe gbé wọlé. Bá mi fọ̀ fún mi.
Ọ̀rọ̀ ẹnu iná ṣe wá kó báyọ̀ báyìí lẹ́sìn. Èmi tó yẹ pé ṣé èmi ni dírẹ́fà tí màá máa fọ mọ́tò? Ẹ tútù fún yàn níṣẹ́ mi ṣe.
Ẹhẹ́n, colour wo lẹ feel pé ká mú fún convocation?
Bàbá mú orange nǹkan.
Orange? Uh-uh. Are we old? Orange is kind of awkward. I don't know. Orange? No, no, no. Definitely not. Ah, ṣùgbọ́n àwọn colours kan tó yẹ pé ó wà in vogue right now táwọn èèyàn ń lò unlike the regular colours.
Like,
What if we do onions?
Ẹ onions yẹn wà òkè. A máa wọ orange, a máa ṣáná nórun, a máa ṣọ́ NEPA.
Ah, no, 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 no. Oh, no.
Ní 2019.
Oh, please. Oh, my embarrass me, gbà mí. Orange bíi ti báwo.
ó mo ní ó wọ̀ òkè ṣé bẹ́ẹ̀ mi suggestion ni.
Oh, please. No, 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 no. Don't suggest such again.
Ẹ má bínú.
So, after our convocation party, guess what I planned?
What?
I made myself in the same place.
Ṣé yẹn dé máa possible?
Of course.
Mo ti bá dáàdì sọ, wọ́n ti ṣe everything, wọ́n ti bá a ṣe.
Oh, I'm so happy.
Ìranu lẹ ń ṣe yìí o. So tó yẹ kí ìwọ lọ bí Zamfara, kí ìwọ lọ Kaduna, kẹjọ ní different experiences. Same primary school, same secondary school, university, ẹ tún máa jọ lọ serve. Ah, okay o.
Hey, Simi, ṣé ìwọ lọ́rùn kò wáyà wá? Sọ fún wọn pé ó bá wọn lé o. We are friends.
Èṣù ò lè yà wá.
In fact, we are more than friends. She's my sister.
Ah, okay.
She's the only sister, my sister that I never had.
Okay, o 14 years ni o.
Nikki.
Uh.
Oh, you're getting it all wrong. What?
Okay.
Ọ̀rẹ́ bí ọmọ ìyá,
Dara, so that's for everything that I'm looking for.
orí ló ń gbèrú wọn kò ní. Ọ̀rẹ́ òtítọ́ ò sí mọ́.
Baby, tó bá di next week, mo fẹ́ attend wedding cousin mi.
Mm-hmm.
Màá dẹ́ fẹ́ kí mi àtẹ́jọ́ lọ.
Oh, àti wedding ẹ̀ yìí ṣáá ń gbogbogbò. Wedding, wedding, wedding.
Ah ah, ṣé o fẹ́ káwọn at least my family members kó tẹ̀ mọ́?
It's fine. I'll go, it's not a problem.
Okay.
Mo ṣé kí mi sọ̀rọ̀ bàbá rẹ̀ kan tí mi fún.
Kí ni?
I just can't wait kó parí kí ni NYSC tó ń ṣe. Really. At least káwa náà lọ, ká lọ lé, ká rest and make plans, preparations for our own wedding too. Kò ń ṣe gbogbo gbà wedding, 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 our own náà. Come on, káwa náà, káwọn èèyàn wá bá wa yọ̀ náà.
Àmín, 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 àmín. To all our wishes.
Yeah.
Ayọ̀, báwo ni?
How far now? How far now?
Ṣé wàá ókè gbà ó ló wọlé?
Ẹ kò pẹ́ náà tí mo dé.
Àmọ́ ṣá, Ayọ̀ ó ṣẹyẹ o.
Ah ah, ẹ gbà mí. Wetin I do? Kí ni mo ṣe?
Daddy ṣe birthday few weeks ago, ó dẹ̀ lè sọ fún mi. Oh.
Oh.
Oh, má bínú jọ̀ọ́. Ah, why you dey talk like that? Kò rí bẹ́ẹ̀. You know, everything was impromptu. Èmi gan mọ̀ pé àwọn ẹ̀gbọ́n mi máa ti organize one or two things fún wọn. Don't worry, we'll do something.
Apology accepted.
Má bínú. Báwo ni ibi tó lọ?
Okay, jọ. A máa sọ yẹn létà wọn pé a máa sọ lójú.
Bí I should go do field drinks.
Okay, that's fine.
Should ma change?
Ọ̀rẹ́ bí ọmọ ìyá, orí ló ń gbèrú wọn kò ní. Ọ̀rẹ́ òtítọ́ ò sí mọ́. Borí kan.
Mommy, ẹ kúlé mà.
Ìyàwó ọmọ mi rèé o. Ẹ káàbọ̀. Ẹ kú rìn.
Ẹ kúlé.
Ọkọ mi, Olúwa mo dúpẹ́.
Hey, mommy.
Ẹ káàbọ̀ àdésíre.
Yes, ma.
Mommy, yes ma.
Mo ṣe ọkọ mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan.
Yes ma.
Ọlọ́run á bá mi dúpẹ́ fún ẹ. Ó yẹ mọ̀ pé báàgì yín bọ̀ nílé.
Oh, mọ́mí, ẹ wò, mo fẹ́ sáré gbé báàgì sínú ilé because mo ní láti dọ́dọ̀ mọ́mí àti dáàdì dé sí rẹ̀ iṣẹ́ gbọ́. Ẹ jẹ́ sáré gbé báàgì sínú ilé.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ lọ sọ́dọ̀ wa.
Sáré gbé báàgì.
Ẹ fara mẹ́mi náà láti jọ ìyá Desire, ó ṣe mo dúpẹ́.
A máa padà wá, àmọ́ ó ní kọ́kọ́ fi lọ sọ́dọ̀ wa.
Ọlọ́run á bá mi dúpẹ́ fún ẹ. Ó ṣe gan, inú mi dùn.
Àmín ma. Yes ma. Kò tọ́pẹ́ ma.
Ọlọ́run ṣeun o.
Olúwa ṣe.
Ẹ̀yin ọkọ mi,
Mommy.
ìgbà wo lẹ fẹ́ ṣe lè dà? Ọlọ́run kúkú ṣeun. Arówó rán yín lọ síléèwé. Ẹ̀yin méjèèjì sì rèé, ẹ múnú mi dùn. Ah, mo really appreciate yín.
You're welcome, mommy.
Nígbà tí mo ti wá múnú yín dùn, mo wá fẹ́ kẹ́yin náà múnú mi dùn.
Of course. Ah, mommy, ẹ̀yin ní kẹ́ sọ nǹkan tí bá fẹ́ fún wa. Anything tí bá fẹ́, I promise pé a máa ṣe àbí.
A máa ṣe for real.
Nítorí pé mo rí wípé ẹ̀ ń ṣọmọ kékeré mọ́. And then, iṣẹ́ dẹ̀ ti wà sílẹ̀ fún yín. Tàbá ní pé ìyẹn ló ń dá yín dúró.
Ẹ wò, mọ́mí, ẹ ṣé gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín. In fact, ẹ ti try for me. Throughout my school days, ẹ wà pẹ̀lú mi, ẹ try fún mi, gbogbo nǹkan tí n bá ń fẹ́ ẹ máa ń ṣe fún mi. Mo tún ṣe tán, ẹ tún wáṣẹ́ fún mi. Ah, mọ́mí, ẹ ṣé gan-an. Ṣé rí gbogbo nǹkan tẹ́ bá wa sọ pátá, ẹ wò, gbogbo ẹ̀ la máa ṣe.
Ṣe ti gbọ́n sìn.
Ní kíákíá ni.
Kò sí problem. Ó ti sọ pé a máa ṣe, a dẹ̀ máa ṣe nìyẹn. So ẹ má rojú. Ṣé ti gbọ́? Ṣé nǹkan mi ti wá?
Kò sí mọ́, ẹ ṣáà máa jẹ́ kó pẹ́.
Kò sí wàhálà. Kò sí wàhálà. Ó ti di tíṣe already.
Ẹ ṣé ọkọ mi.
All right. Okay, à ń lọ sí yàrá mi.
Okay, ma.
Ó bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Babe, ṣé o gbàgbé ọ̀rọ̀ tí màá ti ẹjọ́ sọ?
All right. That's what I'm going to
No. Ọ̀rọ̀ tá sọ pọ̀ náà so.
And now, kò important sí ẹni.
Okay, I'm sorry. What is that? Kí ni?
Okay, fine. Mo sọ fún ẹ, ó yẹ ká ti lọ rí àwọn parents mi by now.
Oh my God, sorry, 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 sorry.
No, I'm serious. This means a lot to me.
I know, and èmi gan mo look forward at the meet wọn. It's just that I'm kind of skeptical. I don't know. Ṣé o máa like me, ṣá tó bá meet me?
Skeptical. Kí ló dé tó ń darí láàmú? You're the most beautiful woman I've known all my life. You're intelligent. You're smart.
Wow.
There's more to it. Like, you know, you're there, everyone fẹ́ wà pẹ̀lú ẹ, want to be in your midst. So then, listen, my parents are very nice.
But this thing goes beyond that. Okay. Oh.
You would like that.
All right, okay. I promise.
Are you sure?
Son.
Sure. So.
Mm-hmm.
Desiree, why are you like this? No, damn me now. For how many years now? Ló ti ń sọ fún mi already, oh, tí ready, oh, tí ready. For how long are we going to continue like this?
Try to understand nǹkan tí mo sọ. Ó ṣàmọ̀ Dára dáadáa. My friend, my childhood friend. Èmi àti ẹ̀ àtijọ́ ṣèlérí fúnra wa pé ọjọ́ kan náà la jọ máa ṣègbéyàwó. So tèmi bá go ahead with mine, tí má lọ ṣègbéyàwó máa kọjá pé mo break promise.
Excuse me? What are you talking about? Can you hear yourself? Irú myopic thinking wo nìyẹn? Kí ló ń sọ yìí? With your level of exposure, your level of education, this is the best you can come up with.
Ayo, you're angry.
Excuse me, Desiree. Listen. Kí ló ń sọ yìí now? Okay, fine. Even tí o mọ̀ pé ìbejì tó jẹ́ wọ́n jọ bí wọn lọ́jọ́ kan náà. Wọ́n jọ dàgbà, wọ́n jọ ń ṣe, wọ́n láwọn fẹ́ ṣe wedding on the same day. Even àwọn ọ̀rẹ́ tó ti jọ wà tó ti, what are you saying now? Okay, okay, fine. Bí how possible. Okay, I'm excusing that. Bí ó possible, bí àwọn kan ń ṣe. But táwọn kan máa ń ṣe ṣé bíi ti Dára ni. Dára tó jẹ́ pé kò ní boyfriend débi kó máa ní fiance. Ìyẹn ló fẹ́ dúró dè.
No, we are working towards the Dára máa tó ní boyfriend.
That's the person you want to wait for.
Ó ti wọ̀.
Desire, Desire, why are you doing this to me? Kí ni reason tó yẹn ṣe nǹkan tó ń ṣe yìí?
No, Ayo.
Ṣé òun mú mi ṣeré ni? Is it that I'm not good enough for you or what?
No, you know I love.
What are you doing?
No, you know I love you, but try and understand. This is my friend we're talking about. Joe, kò ní pẹ́ mọ́, ó máa tó ní boyfriend.
Ó sì dá ó dá ó dá ó dá bẹ́ẹ̀. Ẹ bó ta ni. Mo gbọ́ nǹkan kan ni. Ayọ̀ ló pè mí sí nípa ọ̀rọ̀ wedding plan sí. Ló wá fi ń yé mi wípé ẹ̀yin méjèèjì ti plan wípé ọjọ́ kan lẹ́jọ́ fẹ́ ṣe wedding. Ẹ jọ̀ọ́, ṣé lóòótọ́ ni?
Bó ṣe rí ló ṣe sọ yẹn. Nǹkan táyọ̀ sọ òótọ́ ni.
Òótọ́ ni ẹ̀yin méjì fẹ́ ṣe wedding lọ́jọ́ kan náà.
Ẹ nà kí ni big deal now?
Ìwọ tún confirm ẹ̀ fún mi wípé fẹ́ ṣe wedding lọ́jọ́ kan náà. Ẹ jọ̀ọ́, níbo nílẹ̀ Yorùbá ló ti gbọ́ pé irú nǹkan bẹ́ẹ̀ máa ń sábà work?
Oh my God.
Ẹ àti wípé kí ló sún yín dé ògbélé yìí? Ilẹ̀ obìnrin máa ń pẹ́ ṣù. Irú tí kì í wọlé lẹ́yìn torí Ọlọ́run ọba. Mi gbọ́ rẹ̀ rí o. Ẹ wò.
Ìyẹn ti tó, ó ti tó.
Ọṣẹ́. So mo ti ń sọ̀rọ̀ jù. Plan work eléyìí ò ṣojú lásán mọ́ o.
Ọ̀rọ̀ ẹ tà, kódà ọ̀rọ̀ ẹ ní wéètì dáadáa. Mi ì gbọ́rú ẹ̀ rí o. Kí mi sí ẹ̀gbọ́n nǹkan tẹ̀yàn ọmọdé ń sọ rí. Kí ló ń jó yín lọ́wọ́ tẹ̀ fi ń jólẹ̀ náà? Kí ni nǹkan tó dé gan-an tẹ́ ẹ fi ní dandandan ẹ̀yin máa ṣègbéyàwó lọ́jọ́ kan náà? Kí ló ń gbẹ́nu yín ná? Èmi ò gbọ́rú eléyìí rí o. Kódà àwọn ìbejì tá à ń bí gan tán bí lọ́jọ́ kan, wọ́n sọ pé àwọn fẹ́ ṣègbéyàwó lọ́jọ́ kan. Tí wọ́n bá kọ́ rọ́kọ tiẹ̀ tó mú wá sílé, àbùsẹ́ ti bùsẹ́. Tó ẹgbẹ́ kejì ẹ ló rọ́kọ tiẹ̀ tó mú wá sílé, àbùsẹ́ bùsẹ́. Ẹ wá takú ẹ wá lọ́jọ́ kan náà lẹ́yìn fẹ́ ṣègbéyàwó. Èmi ò gbọ́rú ẹ̀ rí o. Mi ìmọ̀ tó ń gbẹ́nu yín o. Kẹ́yà tètè ya tún èrò ara yín pa.
Mọ́mí àti gbọ́ bọ́dà mú pé kò tó wrong ni because ìfẹ́ ta ní síra wa la ṣe fi pé tẹ́nìkan bá kọ́kọ́ má rìn sí ẹnì kejì náà wá dá wà, ìyẹn la ṣe ní kí ló dá. Ok, àti gbọ́ mà.
Ọ̀rẹ́ bí ọmọ ìyá, orí ló ń gbèrú wọn kò ní. Ọ̀rẹ́ òtítọ́ ò sí mọ́.
Hey, baby.
Ayọ̀, who is she?
I'm his woman. Do you have any problem with that?
Relax, love. Just relax. Huh?
Ayọ̀.
Desire, ìwọ ló fa gbogbo nǹkan tó wà lẹ́yìn now. It's all your fault.
Please leave. Ẹ má dànù sílẹ̀. Ẹ bọ́ta. Ó ti tó ẹ, Desire. Ẹ má sunkún mọ́ náà, jọ torí Ọlọ́run ẹ. Ọlọ́run mà ní jẹ́ ká rọ̀rọ̀ ẹkún jọ jọ.
Ayọ̀ really broke my heart.
I know, I know, má bínú.
Ṣùgbọ́n nǹkan tó dùn mí jù, I was actually going to his place to tell him that I am ready. Ó wá ṣe irúkọ bẹ́ẹ̀ fún mi. Ayọ̀ broke my heart.
I know.
Ó wá sọ pé fault mi ni. Is it my fault? Ayọ̀ ò ní sùúrù fún mi rárá.
Sùúrù! Ah! Lẹ́nu ẹ, kí ló sọ tí mo gbọ́ yẹn? O ò ní bẹ̀rù Ọlọ́run o. Ṣé orí sùúrù sọmọkùnrin yẹn ní? Bàbá ẹ ò lè ní. Èmi kan tí mo jẹ́ ìyá mi ò lè ní. Ah ah! Lẹ́yìn òun ọdún tẹ̀sí jọ ń bá bọ̀ ni. Ah! Now, mo wá rí i pé aláìda èèyàn ni ẹ́ tó wá rí kan tó yẹ kó fi sàn fún nìyẹn. Ó burú gan o. Ó burú léèyàn. O ò dẹ̀ da.
Mommy, it's not my fault.
Lẹ́yìn tó bá sọ, ẹ tó yẹ kó máa sá fún ni ẹ́. Mi ò blame ẹ. Mi ò blame ẹ tó bá jẹ́ pé ẹ̀yin méjèèjì ń bára yín sọ̀rọ̀ ni. Tó bá dẹ̀ wá wù ẹ́ kó o sùn, kó sọ́ṣọ̀kòtò ẹ dáadáa, kẹ́ ẹ ronú. Tí mi bá tún ti rí mi, tó bá ti rọ́kọ̀ mi, tó bá ti gbọ́mọ ẹ lọ́wọ́, ó kù sí ẹ lọ́wọ́.
Desire, Desire.
Mommy doesn't blame me.
Ọmọ ní sùúrù, ṣó mọ̀ pé mọ́mì ṣì ń bínú ni? Ní sùúrù, Desire, ọmọ, èmi ní advice kan. Wò, èmi wò pé kó wẹ́lòmíì, àbí? Ọlọ́run àti àkúkú ṣe ti gbogbo wa fún wa. Èmi ń feel pé kó wẹ́lòmíì.
But I love her.
I know, but kò sí nǹkan tó fẹ́ ṣe, ó máa ní láti wẹ́lòmíì ni.
Dára.
Yes, baby.
Ọ̀gá ọkàn fáyín sí ni o.
Ọlá ẹ̀ náà ni.
Ẹ̀ ọlá Ọlọ́run ni. Ẹ̀ sórí, mò ń rò ó pé now o ti parí school báyìí sí. Àbí? Èmi náà lóò mi ò lówó, but mo wà òkè. Àwọn òbí ẹ mọ̀ mi o, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn òbí tèmi náà dẹ̀ ti mọ̀ ẹ́. Àwọn ọ̀rẹ́ mi wọ́n mọ̀ ẹ́, àwọn ọ̀rẹ́ tiẹ̀ náà wọ́n mọ̀ mi. And fine, mo ti ṣe tán school. Pẹ̀mí náà níwọ̀nba tèmi, mi ò ń ṣe olówó o. Ẹ mo wà òkè. Èmi náà dẹ̀ kéré sí i. O ti ríṣẹ́. Èmi fi pé the next thing ká ṣe ń sìn ni pé ká fẹ́ra náà, àbí kí ló fi? Àbí nǹkan tó dáa dúró ni?
Well, nǹkan kan ò dá wa dúró. Baby, mo understand ẹ. Èmi náà mọ̀ pé kò yẹ kí nǹkan kan dá wa dúró mọ́. But jọ̀ọ́ baby, mo kàn fẹ́ kó fún mi ní little time.
Little time. Bí I don't know. Bí I don't little time. Ṣé bóyá bí a week or something àbí kò yé mi?
Just like 6 months.
6 months.
Yes.
But má bínú, kí ló máa máa ṣe láàárín 6 months yẹn? Kí ló máa ṣe?
Oh, ó ní àwọn nǹkan tó yẹ kí n put together. Mo fẹ́ ṣàwọn nǹkan kan, please. Please.
Anyways, o fẹ́ ṣe àwọn nǹkan kan láàárín 6 months àbí kí n fún ẹ?
Mm-hmm.
Kò sí wàhálà. Tó bá yẹ pé just 6 months yẹn náà ni kí n fún ẹ for you to be my woman. Kò sí wàhálà.
Thank you so much. I love you.
I love you too. Òṣèré, jẹ́ kí n sáré sọ̀tọ̀ kan fún ẹ. Sórí a kò máa ń dájọ́ ní ọjọ́ òun pẹ́ o.
Mm-hmm.
Sórí mo ní ọ̀rẹ́ kan gbà yẹn, bí àbúrò náà ló jẹ́ sí mi. Ó wá ní iléeṣẹ́ GSPT sọ máa ń ránṣọ. Bí mo ṣe gbàṣọ fún nìyẹn. Òun bá ní òun máa má dé oúnjẹ o pé ọjọ́ kejì máa gbà. Ká dẹ̀ tó ṣẹ́jú pẹ́ lóòótọ́, ó ti ránṣọ, ti gbé wá. Èmi ò dẹ̀ lówó lọ́wọ́. Bá ní kó máa lè máa fún létà.
Èmi tiẹ̀ ti gbàgbé. Kò pẹ́, kò tiẹ̀ pẹ́ rárá. Bóyá rí mi jọ̀kan bẹ́ẹ̀ sí àrà sí mi nìyẹn. Ẹ̀gbọ́n bá rẹ̀ ń ṣe bẹ́ẹ̀ kí ẹ̀rọ kankan kí ló ṣẹlẹ̀? Àwọn aṣọ tí mi rán ẹ̀mí ò fún un. Ìgbà ó sì gbà ó ló ti bóṣù 6. So ó ti bóṣù 6 tí mo ti jẹ́ lówó. Wàhálà mo yáwó sán ni o. That was then, mo ti lówó ń gbà yẹn.
It's so funny. Thank you so much. I love you.
Dára, kí ló dé tó tó fún ní 6 months?
Ewo làmọ̀ràn bí ní Ọ̀yọ́. Ṣé bí torí tiẹ̀ náà ni? Ah, ah, ṣé as planned, àtijọ́ plan pé àjọ máa ṣe wedding nígbà kan náà ni.
No, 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 ojú ọ̀rẹ́ mi. Tó bá sọ pé òun ti ready, jẹ́ kẹ́ ẹ ṣe wedding yẹn. Torí pé I will be very sad tí òun bá lose ẹ̀, bí èmi náà ṣe lose ẹ̀ tí mo lose ó yẹ jọ. Tó bá yẹ pé ó ti yá, ó ti yá náà nìyẹn. Mo understand pàwọn náà la plan gbogbo kìíní, but mi ní fẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ sí mi kó repeat ara rẹ̀. Although màá bá Lérè sọ, tó bá yẹ pé ó lè jẹ́ káwa náà ṣètò wa for that 6 months, fine, all well and good, but if not, jọ, kò síbi tá à ń lọ náà, mi lọ sí anywhere, I'm still here.
Wo, mo ti bá a sọ̀rọ̀, ó dẹ̀ ti accept. Ìwọ ni kò try láti bá Lérè sọ̀rọ̀ kí plan wa lè work.
Mo ní I will try with Lere. Tó bá lè accept fún wa pé ká ṣe ní the same time yẹn, ó máa work, but if it doesn't work, please, you know I love you so much and ikú òde ní yà wá, àjọ yìí máa wà náà ni. Tó bá pẹ́ wọn náà ló kọ́kọ́ ṣe wedding, fine. Tó bá pẹ́ mi náà dẹ̀ ni, we are still friends, nothing stops our friendship.
I know, but just try.
I will try, I will try, and I am positive about this.
Please.
Tí mo ṣe ń lọ yìí, that's what I'm going to do.
Okay.
Ti gbọ́?
Thank you, love.
Well, but tó bá yàtọ̀ sọ pé nǹkan tó ń fẹ́ nìyẹn, please.
Okay.
In case it doesn't work out, but I believe it will work out.
It will.
Okay.
6 months?
Yes.
Baby, how is that possible? Baby, ní sùúrù. Tó bá fẹ́ ṣe wedding, kò ń ṣe nǹkan kékeré. A lifetime property is something that might work for life. It's something we need to plan properly.
I know, but it's possible if you really want to do. Tá bá ti lówó lọ́wọ́, then we can be able to get all the resources we need.
It's not money. I'm a man. Okay, fine. I need to be ready. Physically, mentally. Àwọn èèyàn tá máa pè láti abroad. Gbogbo báyìí máa ṣe preparations. It takes months. Ìwọ tó dẹ̀ ń sọ̀rọ̀ yín sìn, ọmọ èèyàn ńlá ni ẹ́. Irú wedding wo ló rí o fẹ́ ṣe?
Yeah, that's what I'm saying. The point is, àwọn obìnrin la máa ń ṣe nǹkan, ọkùnrin ẹ̀ ní láti ṣe much, and my parents will be in charge. So.
You're not getting it, babe. An elaborate wedding ó máa take a very long time láti process.
Eh, but, oh, okay. So what you're saying now is pé kò lè possible in 6 months.
It's not visible. Báwo la ẹ fẹ́ ṣe mọ́?
Okay, like how many months are we talking about? When will you be? When do you think we can?
Babe, nísòro. This kind of a wedding, tá bá máa ṣe, ó kéré jù fún èmi, fún wọ, processing everything.
Yeah, how many months?
Ó máa take like, let's say, 18 months to 2 years.
2 years? Ah, come on, Lere. 2 years is a long time. We love ourselves, right?
Yeah, we do. I love you. Don't you love me?
Oh.
Take it easy. I'm gonna fix it, ṣùgbọ́n. But 6 months is not just visible for us.
Kí ni ó wà ní tó gbogbo eléyìí àná?
Ẹsẹ̀ ìjọ méjèèjì. Nígbà tí Lérè sọ wípé in the next 2 years ni òun máa ráyè títí yín, kí lẹ́yìn méjì wá fẹ́ ṣe báyìí?
Kí náà fẹ́ ṣe báwo? Tí Dara bá ti ready láti marry, kó lọ marry now. And when Lere is ready, she will get married. She will get married too. So what is it? Kò sí problem náà kán nígbà tó ń ṣe ìbejì.
Exactly. Nǹkan táwọn náà fẹ́ ṣe nìyẹn, àti agree pé nǹkan tá a máa ṣe nìyẹn, kò sí wàhálà bí.
Better. Bó ṣe jẹ́ gangan nìyẹn. Ẹ̀yin méjì tẹ̀ ń hùwà bí ìbejì, ẹ kì í ṣe ìbejì náà. Ọmọ méjì tó ń bí lọ́jọ́ kan náà gan, ìwà wọn ò jọra wọn, ábìlẹ̀ tà sẹ́yìn tó yẹ pé family friends nìkan ní. Ábà ẹ yára yín brain na kẹ́ compromise láàrin ara yín náà.
Wọ́n ti sọ̀rọ̀ àwọn ìbejì o.
Àjọjẹ òòdùn bẹ́ẹ̀ nìkan ò ní
Let's go. So, joint yẹn, ṣé time yẹn náà lọ́ máa
Tá a bá pàdé ẹni tiwa, tá a bá pàdé ẹni orí dámọ́ ni. Iṣẹ́ bíi áńgẹ́lì ló máa jẹ́, ábàṣírí ẹni adúró tì ní. Bá ṣe jọ máa gòkè ló máa máa lé. Etí kẹta kò ní gbọ́ ohun tó bá ṣe fẹ́ ni. Ọ̀rẹ́ bí ọmọ ìyá, orí ló ń gbèrú wọn kò ní. Ọ̀rẹ́ òtítọ́ ò sí mọ́.
Wọn ò ń ṣe bẹ́ẹ̀ ṣòro oníṣẹ́ ọwọ́ téèyàn bá ń ṣe pé òun di mọ̀ jù, wọ́n máa padà gbáyàn ni. Ọ̀rẹ́ gbọ́dọ̀ tọrọ kó lọ original wa.
Wọ́n máa padà pè ń fèkì fún ẹni. Ní tí nǹkan máa ṣe ni pé tó bá ní nǹkan kan 2,000, ìwọ fún wọn 2,000 yẹn, gbà pé wọ́n jẹ́ ń bẹ̀ ni. Òkè ńgbà tí iná lé jó, bulb 650, iná lé ojó tí pásítọ̀ sọ pé ₦5,000. Mo fún àbọ̀ mọ́ pásítọ̀ light bọ́ mi ò ní choice, ibi tá a ti ń ṣe láti ń jẹ gbogbo ẹ̀ náà. Ọjọ́ yẹn náà tó fẹ́ gbowó yẹn, òun ṣẹ́jú sọmọṣẹ́ kìnìkan kìnìkan, ó tún ló máa gba owó mọ́tò ipò fẹ́ lọ́ra lọ́dọ̀ kí Japan kan, wàhálà ti ẹ̀ nìyẹn. So èèyàn máa ń ṣe bí ọ̀dẹ̀ fún wọn kọ́ ṣàlè fún yàn bẹ́ẹ̀, àmọ́ tó bá wá padà ra kíní yẹn wá, tó bá wá padà wá jó, ibi tó máa ti mọ̀ pé náà ní wèrè nìyẹn. Ta ni ẹ? Ah, mami.
Ọlámilékan tèmi, ọkọ tèmi nìkan.
Rárá o.
Mọ́mí.
Ṣàlàáfíà mo bá ẹ o, ọkọ mi.
Mọ́mí, ẹ káàbọ̀ mà.
Dúrà gbà o, ọkọ mi.
Màmí mà.
Ó rẹ̀ mí.
Mọ́mí, ẹ káàbọ̀, ó tó jọ́ mẹ́ta.
Màmí, Dára, ìyàwó mi ń kí ẹ dáhùn.
Mọ́mí, mò ń kí yín.
Èmi ò kò ewu sétí, jẹ́ ń gbọ́ràn. Ṣé mo ní mi ò gbọ́ pé èèyàn kí mi ni?
Ah, màmí, ṣé Dára tó ti ṣẹ́yìn ni?
Ìmọ̀ ṣé mo ṣẹ̀yìn ni mà?
Ẹ à, èmi arìnrìn gbẹ̀rẹ̀ bí ẹni tẹ́gbẹ̀ẹ́ ń dùn. Ẹgbẹ́ òdùn mi ò lè ṣe ẹnu ìfẹ́ dá lóhùn.
Ìwọ náà dẹ̀ ṣe jí kúnlẹ̀ síbẹ̀. Wọ́n ń dó lágbàlagbà lórí ìjà rè, kí ló máa ń ṣe wọn náà gan-an? Wọ́n dẹ̀ máa ṣe bí kinní.
Ẹ ṣó mọ́ra ni?
Ẹ màmí, kí ni o bá ṣe fún ẹ, má bínú náà. Àbí? Òkè, ṣé ó ní ó jẹ́ kó wá kí yín, kó wá kí yín ni àbí?
Kí ló fẹ́ wá kí mi fún, kí mo nídìí ẹ̀ fún? Ẹ ìgbà tí wọ́n wá wọlé tó o ṣílẹ̀kùn fún mi, àwọn olóòtú yẹ kó tẹ̀lé ẹ.
Ìyàwó mi àjọ wa ló jẹ́ kó tẹ̀lé mi, but mo dẹ̀ ti wá sílẹ̀kùn fún yín.
Kí n tèmi pẹ̀lú tiẹ̀? Ó yẹ káwọn ọmọ tèmi tẹ̀lé ẹ lẹ́yìn ni. Àwọn ọmọ tó máa ní grandma welcome ma, grandma welcome, ohun tèmi retí nìyẹn.
Mọ̀mí, ọ̀rọ̀ yìí náà lẹ tún padà sí.
Mi ò ní gbàgbé.
Ṣé mo rọ̀ tẹ́ ń sọ all the time yìí náà lẹ tún padà sí?
Bẹ́ẹ̀ ni.
Mọ̀mí, iṣẹ́ rí ẹjẹ́ sọ wọn fún yín o, Ọlọ́run ló ń fún yàn lọ́mọ. Fine, fine, mo mọ̀ pé ó ti pẹ́. This is the sixth year tá a ṣe wedding. But èèyàn ló wà nílé ọkọ 15 years tó bímọ, ó padà bímọ náà.
Ṣé ẹ̀ ń gbọ́dọ̀ burúkú lẹ́nu ẹ̀yẹ? 60 year.
Màmí, màmí, lágbára Ọlọ́run, Dára máa bímọ fún mi.
Ẹ́
Àbí ṣé Dára ò ní bímọ fún mi ni?
Máa bímọ.
Ó máa bímọ fún mi.
Orí ẹ bá tọrọ ayé jẹ́ kí n gbọ́, ìwọ náà pò pọ̀ fún wọn, ti po kẹ́míkà pọ̀ fún ẹ, mọ́ ọ̀dẹ lè pò fẹ̀mí. Torí wọn kì í ṣe jò níran tèmi tán kiri ọmọ lẹ́yìn, ẹ̀ẹ́dì ẹ̀kọ́kọ́ ni wá nílé wa, wọ́n máa ń kọ́ ọmọ lẹ́yìn báyìí ni. Bẹ́ẹ̀ ni, ó ń lè mí. Ṣùgbọ́n.
Màmí, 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 ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọmọdé yìí máa bímọ.
Mo ń jẹ́.
Kò ń ṣe fault anybody now.
Ṣé ẹ gbọ́ o?
My dear, wo, Thursday ni PTA meeting àwọn ọmọ yìí.
Okay.
So, mo dẹ̀ fẹ́ kí mi àtẹ́jọ́ lọ. In fact, àwọn gan ní kájọ wà ní. Tell your daddy, what did your teacher say?
The teacher said I should come for our PTA meeting.
Okay. PTA meeting abi Thursday.
Àjọ ń lọ ni.
Ọkọ mi.
Grandma.
Ah, mọ́mì.
Bẹ́ẹ̀ tí ẹ rí. Eh? Like father like son. Ó yá, ẹ máa bọ̀, ẹ wá lọ jẹun.
Ẹ̀ẹ́dẹ̀ máa ní like father like son. Ṣé kòkòkò jọ èmi?
Ẹ wá lọ jẹun.
Ọmọ yín ló jọ, àbí?
Ẹ máa bọ̀, ẹ wá lọ jẹun.
Ẹ àwọn akọ, oúnjẹ tí wọ́n ń kọ́.
Ẹ̀yin bíi ti báwo? Ẹ̀yin mà ti léyìn láyà.
Ṣé ẹ̀mí pa ò ní jẹun, ebi ń pa èmi o, ẹ̀mí kó tẹ́ bá ti wà ń bíbá èmi ń fẹ́ dáná.
Ẹ bàbá màlà.
Àmàlà.
Ò fẹ́ yán.
Àmàlà tọbẹ̀ tó yọ̀ dáadáa. Rọ̀ dáadáa.
Ewédú àbílà.
Èyí méje kò sí ètí mi.
Ò fẹ́ fọ́. Ẹ alátẹnujẹ.
Mọ́mì, ẹ wo, mi ò ṣeré o, ẹ mú àmàlà àti ọbẹ̀ yọ̀ mo fẹ́ jẹ o. Sórí nǹkan tí mọ́mì sọ sí.
Ọmọ wa tí wọ́n mi try àti ṣá.
Kí ló
Ó lọ ti ṣá.
èmi mọ́mì tẹ́ pé gbà tí òṣìṣẹ́ fẹ́ mi tó bá rí bó ṣe máa ń gbé mi gẹ́gẹ́gẹ́gẹ́, ìwọ náà ṣáà rí bó ṣe ń ṣe mí tẹ́lẹ̀.
Ọlọ́run. Ẹ bó o ṣá lójú tèmi. Come here.
Adé ni.
Sit down here. Sit down here, let me show you something.
What are you showing me? I know what you want to do it.
What do you want to do?
You.
Problem got to my jẹ. Irọ́ mo gbọ́dọ̀ jẹ.
You like that thing too much.
Why me that?
Mommy is here. Stop. Stop.
Màámi, kí ló dé tẹ̀ ń sùn tẹ̀tẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ mi?
Ọkọ mi, mi ò sùn lórí ọ̀rọ̀ ẹ̀. Mi ò dákẹ́ àdúrà. Mi ò fìgbà kankan sùn. Mi ò sùn rárá. Mi ò dákẹ́ àdúrà.
Ah, màámi, ẹ ti sùn kódà ẹ ọrùn. Ṣé mo pé èmi wọlé ọkọ before Desire? Ọmọ méjì máa ní Desire ti bí. Tèmi ò dé tí gbọ́ pa tí mi tí gbọ́ po. Ah, màámi, ẹ wá sùn.
Mo mọ̀ pé ọmọ méjì ní Desire ti bí. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run tó ṣe ti Desire, ó máa ṣe tiẹ̀ náà. Mi ì bá tèèyàn jẹ́, mi ì ní kí tèèyàn má dà. Lágbára Ọlọ́run, inú ẹ̀ yìí wàá fi gbóyún, ẹ̀yìn ẹ̀ wàá fi gbọ́ ọmọ pọ̀n ọkọ mi. Jọ̀ọ́ torí Ọlọ́run, má sunkún, má fi rònú ṣe ra ẹ léṣe. Ọlọ́run ló máa ṣe fún ẹ, kò ń ṣèèyàn kankan.
Ọ̀rẹ́ bí ọmọ ìyá.
Orí ló ń gbèrú wọn kò ní.
Báwo ni ọ̀rẹ́?
Àwọn ọmọ mi ńkọ́?
Àwọn yẹn, àwọn oníjọ̀gbọ̀n, wọ́n ti lọ school. Ó rí pé létí ẹ̀sìn mi díẹ̀.
Àbí o.
Ká lọ wà around ní gbogbo everywhere ló máa ti scatter. Wọ́n ti lọ school. Báwo dẹ̀ ni jíjẹ? Kí ló fẹ́ jẹ?
Ó ibi ò tí ì pa mí. Ìwọ náà mọ̀ pé tèbi bá ń pa mí, máa wọ kíṣìn, máa dáná fúnra mi tí máa jẹ.
Má bínú ọ̀rẹ́ mi. Ilé ni ilé ẹ̀mí náà mọ̀ pé kò sí nǹkan tó fẹ́ mi báyìí tó ní mú, so kò sí problem tó bá ti yẹ iṣẹ́ ọmọ ibi tó máa lọ. That reminds me, next week ni birthday ọmọ ẹ o.
Èwo ni wọn?
Junior now.
Oh, Junior. Ah, mo ti gbàgbé. Ọlọ́run ló ní kó rán mi létí. Ṣé o mọ nǹkan tí mo fi inú rò pọ̀?
No, mo understand ẹ kúkú yé mi. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tá à ń fa tó wa lọ́wọ́ á kú ṣe é ṣe fún wa. So nǹkan tí mo fẹ́ sọ ni pé a máa throw get together in the house, strictly family members. So bá mi sọ fọ́kọ ẹ̀, mo fẹ́ káwọn náà wá o.
Okay.
Inú mi máa dùn tí bá rẹ̀ méjì o.
For sure, yẹ kó mọ̀ kó máa wá.
Lórí èrò tá a fẹ́ pé ó pọ̀. Party packing, mo fẹ́ kó jẹ́ pé parcel tá a máa dì. Each person tó bá wá báyìí, wọ́n máa mọ̀ pé quality ni gbogbo nǹkan tó wà nínú ẹ̀.
I trust you.
Mọ́mí, ẹ ra mà.
Ah, mọ́mí. Ẹ káàsán máa.
Dára bẹ́ẹ̀ ń tiẹ̀ rí.
Ó tún jọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú ó bu yẹpẹ́ lémi dání ni.
Ẹ rà máa. Ẹ wo mọ́mí, ẹ má bínú, ọ̀nà ló pọ̀, ẹ má bínú máa.
Fine girl, ọ̀rẹ́ bí ọmọ ìyá bẹ́ẹ̀ ń
Ẹ ṣé.
Yes, mọ́mí.
ti ń rí.
Ẹ ṣe.
Cinderella, báwo dé wá ni ọ̀rọ̀ ọmọ láàrin wa àtọkọ ẹ̀?
Máa. Ah. Ẹ wo mọ́mí, bákan náà ni, but aṣáṣe wojú Ọlọ́run, àmọ́ pọ́lọ́run á ṣe.
Àsìkò ń lọ, ilé ọmọbìnrin ò kí ń pẹ́ ṣù.
Ẹ wo mọ́mì, mo ti sọ fún all the time wípé Ọlọ́run máa ṣe tó dáa, àsìkò Ọlọ́run náà ló já jù. Mo fi ra mi ṣe point of contact fún gbogbo nǹkan tọ́lọ́run ṣe fẹ́mi náà ní rọrùn, Ọlọ́run á ṣe fún wọn náà.
O ò lè forí wé.
Ẹ mọ̀, delay is not denial.
Delay is denial, ọjọ́ ń lọ.
Delay is not denial, Ọlọ́run máa ṣe. Èmi nígbàgbọ́ bẹ́ẹ̀, tóun náà bá dẹ̀ ti nígbàgbọ́, ó ti di ṣíṣe nìyẹn.
Ọlọ́run á ṣe mọ́mí, a fi gbàgbọ́ sọ́dọ̀ Ọlọ́run, mo dẹ̀ mọ̀ pọ́lọ́run á ṣe.
Kò dẹ̀ sí nǹkan tọ́lọ́run ò lè ṣe.
Bẹ́ẹ̀ ni mà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé mà.
Ẹwà yìí ò tí ì kúrò ń bẹ̀. Ẹ wò, ẹ jẹ́ ìfìyín lẹ̀.
Ẹ ṣé mà.
Kí ló wà nílé?
Ah, mo ti dáná, ṣàṣẹ oríṣiríṣi. Mọ́mí, mọ́mí, ẹ kàn fìyà jẹ mí láàárọ̀ yìí ni o.
Ẹ ra mọ́mí.
Ẹ mọ̀ pé bá ti wàrà mi fẹ́ kí n fẹ́ dáná. So, ọ̀rẹ́, mo ṣe ẹ̀fọ́, ẹ̀gúsí, ọbẹ̀ yọ̀, mo ṣàṣe ju ẹ̀.
Màámi, màmá wo bọ̀.
Prógráàmù yìí èmi ò lè ṣe kí n má wò torí mo nífẹ̀ẹ́ sí. Kí la fẹ́ ṣe?
Ẹnu ẹ̀ tí ẹ má wọlé tó bá láti kọ̀ọ̀kan máa lọ wo inú yàrá mi.
Ó bẹ́tà.
Ẹ má bínú tí Dára bá dé wá bá yín ṣe jẹ, ẹ̀mẹ́ pé mi ò mọ nǹkan kan sí.
Fóúnjẹ yìí náà ni.
Ah, mọ́mí, ẹ kúlẹ̀ mà. Mo bẹ̀ báwo ni?
Mo wà pẹ̀lú rẹ̀.
Ṣé wọ́n òkè? Ah, má bínú pé mo pẹ́. Bí mo ṣe ń bọ̀, mo yà sọ́dọ̀ Désiré. So Désiré ní kí n sọ fún ẹ pé Junior fẹ́ ṣe birthday o. Pé o dẹ̀ gbọ́dọ̀ wá. O gbọ́dọ̀ máa present.
Junior,
Yeah.
ọmọ ẹ̀ àbí?
Mm-hmm.
Désíre ọ̀rẹ́ ẹ̀kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Àkọ́bí ẹ̀ fẹ́ ṣọjọ́ bí.
No, second born ẹ̀.
Lọ́mọ ṣe mi gan ló pònú jàre. Mo ti gbà pé lẹ́yìn tá a fẹ́ tán náà fẹ́ Désíre náà tó ti bímọ méjì. Àbí? Olúwa o. Èmi máa wáyé wá bá wọn bímọ ní o. Mi wáyé wá kọmọ fọ́lọ́mọ o. Àtijọ́ aláyédè ti dáyé láti ń gbọ́ pé ọlọ́mọ ló láyé. Wọn ò sọ pé aláṣọ ló láyé. Káká ṣe búra bíi tàlùbọ́sà, ká máa bólódè fẹ́ lójú káàkiri, ká wà sórí wà sọ́rùn, ká ṣáà máa jẹ chicken, ká máa jẹ turkey náà ni gbogbo ẹ̀ náà ti dà. Wò ẹyẹ ló wá sì bẹ́ẹ̀ tán o. Tí ẹ̀dìẹ bá bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ tán, wàá gbà ìpẹran tó yí ló ń jẹ́ nọ́mọ̀. Máa bẹ́ẹ̀ fàágùn, máa lé ẹsẹ̀ òní balẹ̀. Torí mi fẹ́ rọmọ ọmọ mi, ìyàwó alálùbáríkà wa wọlé wá tó máa bímọ fún mi tí màá rọmọ gbẹjọ, kì í ṣe jò bí tiẹ̀ tó máa kọjá lórí àpáta tí ò nípa. Ọlọ́run ní jẹ́ kí n rí ó ṣe bẹ̀rẹ̀. Ó ṣe kó sì dúró. Ẹni tí wọ́n ti bàjẹ́.
Dára, kí wàá ló ń pa ẹlẹ́kùn? Dá mi lóhùn, kí ló ń pa ẹlẹ́kùn sí? Ìwọ ló forí ara ẹ gbọ́rọ̀ náà. Yes.
Ìwọ ló fúnra rẹ gbọ́rọ̀. Ìwọ náà mọ̀ pé Ọlọ́run ò tí ì ṣe o, ò tí ì bímọ o, of which bó tẹ̀ jẹ́ pé ó ń dùn èmi náà, èmi ò tí ì complain. Ó dẹ̀ pé màá mi ń complain ipa àwọn fẹ́ rí ọmọ ọmọ àwọn, which is normal. Àbí àmọ́ màá mi máa complain àbí àtẹ̀lé mi ò complain, of which tá a bá ní ká calculate ẹ̀ lóòótọ́ náà, ó better kí ọ̀rẹ́ tètè bímọ fún mi kí n tètè tọ́ wọn, kó má di pé èèyàn máa fi ewu orí, èèyàn fi máa wówó school kiri, àbí tí wọ́n bá ti lọ bímọ ní èjì tó ti pẹ́ jù náà, ṣé ìgbà wo ni wọ́n fẹ́ tọ́? Oh no, I don't know, I don't know, I don't know. Mo dey try o. Mo ṣe ń lo gbá mo láwo lórí àwòtọ́ ni náà. Àlọ́sọ̀dọ̀ dókítà náà, wọ́n ní mo wà òkè. Àwọn máa ṣe fitness, á ṣe gbogbo ẹ̀ náà. Wọ́n náà ó ti fẹ́ máa bọ́ sí kọ́ra fún mi náà. Wọ́n náà ṣe wọ́n kàn ṣe kan o. Òótọ́ ni o, lọ́wọ́ wọ́ o.
Ó tì ò bá má sọ bẹ́ẹ̀.
Ọ̀rẹ́, nítorí ò sí ń bẹ̀ ni o. Tó bá rí nǹkan tí ìyá ìfojú mi rí, even ọkọ mi ti change sí mi nínú ilé just because pé mo ò bímọ.
Ọlọ́run, kí ni gbogbo ilé báyìí? Kí la wá fẹ́ ṣe báyìí? Sùúrù ló máa ní o.
Tí èyí mi.
Sùúrù, wọ́n ní tí ọwọ́ yóò bá ti tẹ̀kú dà. Mọ́mì, ẹ ra mà.
Ga o, má ṣe o. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ látẹ̀ǹkan ni mò ń gbọ́. Wo Cinderella, kò ń ṣẹjọ́ ìyá ọkọ ẹ o, abiyamọ ni wọ́n o. Kò ń ṣẹjọ́ ẹ o, bó jẹ́ mi gan ni. Tọ́rọ èrò ọmọ bínú ilé ọmọ mi, màá ṣe jù bẹ́ẹ̀ lọ. Mi ò wá fẹ́ kó yan ìyá ọkọ ẹ lọ́tàá o. Ara ọmọ ló ń ta wọ́n.
Òun náà nìyí náà sọ.
Abiyamọ máa fẹ́ gbọ́mọ ẹ̀ jó, ta ni ò fẹ́ rọ́mọ ọmọ ọmọ ẹ̀? Kó wá fọkàn ẹ balẹ̀, ṣó ti gbọ́? Kí ló ń ṣe lọ́la?
Kò sí, mo máa wà nílé lọ́la.
Mo fẹ́ kó wá rí mi lọ́la, èmi àti ẹ àjọ débì kan.
Ẹ ṣé mọ́mì, ẹ ṣé mà, ẹ ṣé.
Tó pẹ́ Ọlọ́run kò ní a máa ṣáájú o. Tábà tí bá tèèyàn jẹ́, ṣó ti gbọ́?
Ẹ ṣé mọ́mì. Àbí mọ́mì, ṣó possible ká kúkú gbé ká kúkú máa lọ lénìí?
Kò dẹ̀ ní sùúrù. Máa pe bàbá, máa sọ fún bàbá pa ń bọ̀.
Ah, okay ma, okay ma. Mo kàn fẹ́ kọ́ torí inú mi ò dùn bó ṣe ń wà worried.
Má yàn yọ ọkọ ẹ lọ́ta o.
Ah, mo ti sọ fún òun náà ń ṣọmọ bẹ́ẹ̀. All right ma.
Ẹ ṣé mà, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé mọ́mì. Tuntun àrísìn.
Ọ̀rẹ́ yín ò ní bàjẹ́ o.
Àmì so fọkàn rẹ balẹ̀ tó bá ti dọ̀la. Ẹ ṣé gan ma.
Ìyá ìṣòro dààmú yín pẹ̀lẹ́.
Tó bá ti dọ̀la, wà tètè wá láàárọ̀ ni.
Ọ̀rẹ́ bí ọmọ ìyá, orí ló ń gbèrú wọn kò ní.
Àjọkẹ́, ẹ kú jókòó, ó kárí láyé. Ẹ bu ọ̀nà rẹ o, kò jù báyìí lọ. Tó bá ti fi fọ́kọ mu ẹ̀kọ́ tútù, kí n mọ̀ pé
Ẹni kò fi fẹ́ kàn mí.
tó bá ti fi fọ́kọ tútù mú tán. Àjọkẹ́ o, tí ò ń gbọ́ mi báyìí, lálẹ́ ẹjọ́ náà gangan gan, òun àtọkọ rẹ̀ gbọ́dọ̀ láṣepọ̀.
Bàbá, mò ń gbọ́ yín.
Ó gbọ́, ṣé wọ́n ní fún ni àbóhùn?
Ẹni fún oṣù ọmọ kékeré, ó ṣàgbọ́n nǹkan tó sọ.
Ṣé òun náà ni? Ṣé kò jù báyìí lọ sá?
Ọmọbìnrin yìí, káyì, èmi ò gbójúlógún kan máa jẹ́ ń kó. Èmi ni babaláwo tí pa babaláwo jayé, èmi lóníṣègùn tí oníṣègùn ránṣẹ́ tá ń bá bàbá lówó ẹ̀. Kí ló fi jẹrẹ bí orí ejò yìí? Àjọkẹ́ ò sọ fún ni.
Ẹ má bínú, ọmọdé ló ń ṣe é.
Bó bá ti lò tán, ọmọ yọyọ lé aládìí ni. Ó gbọ́ dáadáa, bó bá lò bí ò bá jẹ́, pàjájẹ fún mi wọ́n jẹ́ ẹ̀. Ó gbọ́ dáadáa, débi débi pé àwọn gbarúmọlẹ̀ ò ní padà lẹ́yìn mi láéláé. Èmi ò ṣàṣetì rí, ìran bàbá mi kò ṣàṣetì rí. Ó gbọ́ dáadáa, ṣùgbọ́n ó kan wá wà níbẹ̀.
Kí ni sà?
Láì tí ẹ báyìí kó máa gbọ́ mi yé. Àjọkẹ́, ọmọ mi lànà kó tó dè ní, èmi ò ṣe babaláwo alátẹ̀tí parọ́ jẹun o.
Mo mọ̀ yín. Mo mọ̀ yín.
Níjọ́ tó bá ti lò gbọ́n, òun àtọkọ rẹ̀ ò gbọ́dọ̀ mọ́ sùn mọ́ra o. Bó o bá irọ́kùnrin níjọ́ náà. Ọmọbìnrin yìí tẹ́tí ẹ kò gbọ́, ó di gbére. Ó tún gbúrò ọmọ mọ́. Àwọn ìyá mi ọ̀pá kí ọ̀là kí arógbá mọ́ balẹ̀. Àwọn afíjú ẹyẹ tí dọ́kọ lọ́sàn gangan tí ò sí bá bàyà láyé tó lè ké. Kí ló ń ṣe ń bẹ̀ wọn? Ó gbọ́ dáadáa, n ò ní di ọ létí o. Dákun dábọ̀, bí mo ṣe ní òlò ní òlò o. Ṣé lòbólògùn ṣe ní òlò kó lè bàa jẹ́ bó ṣe yóò jẹ́. Ó gbọ́ báyìí, Àjọkẹ́, ó kárí láyé, ó kárí láyé.
Ṣé tí náà ní bàjẹ́.
Ẹ ṣé, mo gbẹ́kẹ̀lé yín, ojú ò tì yín láyé.
Ẹ̀jẹ̀ àgbẹ̀kọ̀ lọ́lọ́run. Àwọn gbanúmọ̀lẹ́ mọ̀ bá
Bàbá dákun máa jẹ́ ń fi ìnira ṣe. Ohun ẹgbẹ́ mi ń fi rọrùn ṣe láyé. Kórí mi máa burú, káyé má ṣe ṣòro fún mi.
Hello baby.
Ẹ̀ ló kí ló ṣẹlẹ̀?
Báwo ni? Níbo ló wà?
Kí ló dé sẹ̀? Kí ló ń pè mí fún?
Kí ló tó pẹ́ ń tà báyìí, baby? Máa bọ̀ ń lé náà, mo ti miss ẹ.
Má bínú, ó dàbí pé o ò tí wọnú yàrá. Àbájọ ó lọ wọnú yàrá kó wo nǹkan tó ń ṣẹlẹ̀. Èmi ti kẹ́rù kó lé fún ẹ.
Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ? Kí ló tó lọ kẹ́rù kúrò nílé? Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe?
Mo ti kẹ́rù mi kó lé, mo ti fi lélẹ̀ fún ẹ. O lè wá sọ mi dolórí burúkú kó sì lọ́jọ́. Má pàgọ́ mi mọ́ o.
Hello baby. Hello. Ah, ayé mi ó máa cut fún mọ́ mi létí kẹ̀. Ah, kí ni mo ṣe fún ayé mi o? Ah, nọ́mbà yìí ò lọ mọ́. Ah, ayé mi o.
Olórí burúkú àgàn. Ẹ tó máa ba tiẹ̀ jẹ́ ló wá. Àgàn atọwọ́ àlàbòsùn mo gbọ́. Wèrè tiẹ̀ kan ló sùn tó fẹ́ tọwọ́ tiẹ̀ bọ̀. Idiot.
Hello mọ́mí, mo ti dárò.
Kí ló ṣẹlẹ̀?
Ah, mọ́mí, ó ti kúrò lé, tèmi ti bá mi. Mi ò mọ̀ tí mo fẹ́ ṣe mọ́.
Ọkọ ẹ kúrò nílé.
Bẹ́ẹ̀ ni màá, ó kúrò lé.
Ó kó kúrò nílé. Ọlọ́run má má jẹ́ kí n ṣe orí ṣe o. Ṣé nǹkan tí bàbá mi kò lò, ó dẹ̀ ti lò?
Mo ti lò ó.
Ó ti lò.
Bẹ́ẹ̀ ni màá.
Kí ni wọ́n fẹ́ ṣe báyìí?
Yé mi.
Apart from ọkọ ẹ̀, ṣé kò ní boyfriend?
Ah, mami mi yálè. Mi ní nǹkan kan. Mi yálè.
Màmá mi ló ní kí n má yà mí. Kí ni wọ́n fẹ́ ṣe báyìí torí Ọlọ́run? Ṣé ní àdúgbò yín kò tiẹ̀ rí ọ̀kan àbí méjì tó máa ń pè é bóyá tó bá fẹ́ lọ ra nǹkan pé àǹtí ẹ fàyà, àǹtí ẹ pupa o, ò ní èèyàn kankan ládùúgbò?
Rárá, mi ní, mi ní.
Kò ní.
Mami, ẹ ṣàánú mi.
Ṣé tèmi ò wá bá mi báyìí torí Ọlọ́run? Ṣé tèmi ò wá bá mi báyìí? Ṣé òun ní mo ṣorí ṣé nítorí títọ́ Ọlọ́run? Kí la wá fẹ́ ṣe? Ìgbà tó ń bọ̀, ṣé o ò rí gate man?
Kò sí anybody nínú gate.
Kò tí ì rí ti bá mi. Mo ló ń sọ o ti lo kíní, o ti fọmọ́ kan, o ti fọmọ́ ẹ̀kọ́, o ti mú.
Mo ti lò ó. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ti mú torí títọ́ náà. Kí ló wá fẹ́ ṣe báyìí?
Kò yé mi, kò yé mi.
Jẹ́ kó yé ẹ, kí la fẹ́ ṣe, kí la máa ṣe?
Ah, mami, ẹ jọ̀ọ́, kò yé mi. Òun mo ṣe wá sọ́dọ̀ yín, ẹ ṣàánú mi.
Òun ló ṣe wá sọ́dọ̀ mi, mo bẹ wá solution sí.
Bẹ́ẹ̀ni màá jọ̀ọ́.
Kò sára àdúgbò, kò sálè, kò sí. Solution náà ni, ṣèbí solution ni.
Bẹ́ẹ̀ni mà, ẹ ṣé, ẹ ṣé ooo, ẹ ṣàánú mi ooo.
Kò tún ní credit nítorí Ọlọ́run ní báyìí.
Kórí mi máa burú, káyé má ṣe ṣòro
Màámi, gbogbo ẹjọ́ tẹ́ rò kalẹ̀ ń sìn, èwo ni tèmi bẹ̀?
Báwo ṣe máa léwu tiẹ̀?
ohun ẹgbẹ́ mi
Ṣé nǹkan tó bá bá mi kò bẹ́ẹ̀ ni?
Ẹ ó bá mi kò yé mi ni, kí ni tèmi ní ọ̀rọ̀ tẹ́ sọ yìí?
Wo ẹkún tó sún sìn pé mi mo mú lọ sílé oníṣègùn, èmi ni mo balẹ̀ ayé ẹ̀jẹ̀. Lérè ṣàánú mi, gbà mí, lérè gbà mí jọ̀ọ́.
Ẹ màámi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kí lẹ fẹ́ kí n ṣe báyìí sìn?
Ní kí ni mo fẹ́ kó ṣe? Lérè wa go ṣàánú mi. 30 minutes mo ṣàánú mi.
Ẹ 30 minutes more fún kí ni? Màámi, best friend ìyàwó mi lẹ́ ń sọ yìí. Kí n mú wọlé.
Mo ní
Màámi, kí ni?
lérè ṣàánú mi.
Màámi, kò possible.
Àjẹ́ nìyá mi, mo ti gborúkọ. Tèmi bá mi nítorí Ọlọ́run, ọmọ yóò ní rọ́mọ bí o. Kápọ̀ ọmọ tèmi ni, kápọ̀ ọmọ mi ni ò ní rọ́mọ bí lérè. 25.
But baby, ọkùnrin ò máa lọ́rùn o. So torí nǹkan tó ṣẹlẹ̀ pé òbí mọ nílé kan ṣe kẹ́rù tó kúrò lẹ́sìn. But ṣé wọ́n lọ́lọ́run tó ń ṣọmọ ni? Àbí àwọn èèyàn ṣe máa ń ronú báyìí ná?
Ó òun mà ti ṣe tiẹ̀ nìyẹn.
Kí ni ìyá ọkọ ẹ wá sọ nígbà tí gbogbo nǹkan ìṣẹ̀lẹ̀?
Má tiẹ̀ lọ síbẹ̀ yẹn rárá. Tó o bá rí nǹkan tí ìyá yẹn fojú mi rí kó tó di pé ó kúrò ńlé.
Ṣe ń gbọ́? Ṣẹ́yìn náà ti ń gbọ́ báyìí? Ẹ́ ṣé ẹ wá fẹ́ blame àwọn èèyàn tó máa ti ń sọ pé táwọn bá fẹ́ marry, kí ìyá ọkọ àwọn tẹ̀ ti kú, àwọn fẹ́ meet ìyá ọkọ táwọn bá fẹ́ marry kó ti kú dànùdànù, torí ìwà burúkú tó máa wù yìí ni? Ó má bínú jù, ṣé fault ọ̀rẹ́ mi ni pé kò bímọ, àbí ṣóun lọ lọ́hùn tó ń ṣọmọ ni? Lẹ́kan tó kù ń lé sìn, who knows, bóyá òun gan ló ní problem, but obìnrin náà máa kó gbogbo blame yẹn lé lórí for what? Wo ọ̀rẹ́ mi, ìwọ ni mo bá ní èyí tó pọ̀ jù ní ọ̀rọ̀ yẹn sọ. Mi ò fẹ́ kó gbọ́rọ̀ ìsọkàn. I know it's not nice. I know pé ó ń jẹ́ kó ronú, bó máa ronú yẹn púpọ̀ jù. Tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ sí ọ̀ngbà mi, nǹkan míì tó tún better yẹn ó ń bọ̀ lẹ́yìn ni o. Jọ, má gbé sọ́kàn, torí ìrònú ó máa ń fà rẹ̀ sí yan lára ni. Lágbára Ọlọ́run, ṣùgbọ́n má rò.
Ẹ ṣé o, ẹ ṣé.
Pẹ̀lẹ́. Congratulations, ma.
Congratulations fún kí ni?
The result of your test is positive.
Positive, mi tí understand it.
You are pregnant.
Wow! Congratulations!
Thank you.
A kú oríire náà, ọ̀rẹ́ mi. Wow, so you're carrying a baby.
Oh my God!
Àwọn ọmọ mi máa gbàdúró. Wow.
So, mo ti lóyún, doctor.
Yeah.
Òun ló sọ yìí, ó ti lóyún, ọ̀rẹ́ mi. Welcome to motherhood. Ẹ ṣé gan, doctor.
Yeah. Thank you so much.
Wow, I'm so happy for you.
Pẹ̀lú Ọlọ́run.
Dara.
Ọ̀rẹ́ mi.
This is good news. Àbí o gbọ́ nǹkan tí doctor sọ ni? How come? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Kò yé mi gan.
Ah, ah, kò yé ẹ báwo? Definitely, ó ti ní oyún yẹn kí lè kan tó kù nílé. Nǹkan tá a máa ń sọ nìyẹn o. Ẹ́ ó máa ń da kíyàn ní sùúrù láyé yìí. Yes. Ṣebí torí nǹkan tó ṣe bínú kù nílé ni pé ò lóyún, ò lóyún, oyún náà kò ló ti wá ní. Ká ló lè ní sùúrù ni. Ṣebí doctor ṣe máa confirm ẹ̀ fún yín sìn. Ẹ́ ṣe rí ṣe. Kò sí wàhálà. Ọ̀rẹ́, ó máa pè é ní wàá ṣàlàyé fún un. Tó bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀ oyún yìí fún, pẹ̀lú ìgbéraga ló máa fi sọ fún. Wàá pè pé ẹ lò mo ti lóyún fún ẹ ò lè kàn tó pé doctor ti confirm ẹ fún mi. Tí ó bá dẹ̀ dá ẹ lójú pé wọ́n ló ní, bóyá kó wá ṣe DNA. Ẹnu ẹ bá wọ̀ wò ní kò ní lè sọ kankan, kò ní mọ̀ kan tó máa sọ. Ẹ nǹkan tó yẹ kó ẹni tó yẹ kó máa kẹ́ kó máa gé o. I don't know, mi nǹkan tó máa ń ṣe àwọn ọkùnrin wa, wọ́n ò ní sùúrù, wọ́n ò ní sùúrù. Wo, this calls for celebration. Ó ṣáà mọ̀ pé ìwọ náà ti mọ̀ pé èmi ìjẹkújẹ ní ti tèmi. Tá bá ti dé junction yẹn, a máa yà ní ice cream joint yẹn. I want some. Ibi tó máa gbà ní.
Okay. Báwo? Ṣé wàá kù?
Kí ló mú ìgbà pé olóyún? Irú ọ̀rọ̀ wo ló sọ yẹn? Ṣọ́rọ̀ ọ̀rọ̀ tó sọ yẹn ṣọ́rọ̀ gidi ni. Báwo ló ṣe máa lóyún? Ó mọ bí jẹ́ mọ́ ni. Ó tún wá lóyún tán sí lọ sọ fún ìyàwó mi ahead of telling me. Dúró, ṣe fẹ́ dálé mi rú ni.
I didn't tell her nothing. Ó rí bí mo ṣe ń feel. Ó dẹ̀ advice mi pé kí n lọ sí hospital. Èmi náà ò ní fẹ́ kó mọ̀ náà.
Ok, ó sọ ọkọ fún.
Mo sọ nǹkan kan fún un.
Fine, máa ṣe oyún yẹn ni.
Kò possible. Ah, kò lè ṣẹ́ oyún kankan. Bọ́ọ̀lù ṣe máa ní kó ṣẹ́yún?
Màámi.
Kí ni?
Màámi.
Ẹ́ ó ṣe máa ní kó ṣẹ́yún? Ṣé òun kọ́ ọmọ yẹn lẹ́lẹ́dàá tiẹ̀ ni? Kí ló dé? Irú rádaràda òní
Màámi, kí lẹ̀ ń sọ yìí náà? Kí lẹ̀ ń sọ? Ah, màámi, ibi tó lóyún sí wrong place ni. Ọ̀dọ̀ mi èmi mo fún lóyún náà.
Ẹ̀hẹ́. Ìgbà tó lóyún fún ẹ ńkọ́?
Màámi, ẹ understand nǹkan tí mo sọ náà. Báwo lè máa bá a fetí gbọ́ pé mo fún? Màámi, best friend ìyàwó mi là ń sọ̀rọ̀ nípa yìí.
Kí ló dúró rẹ̀ rí? Sí nǹkan kan. Ṣé ìwọ ló máa sọ fún ni? Àbò sọ mí dèké tó ẹ pè mí máa lọ máa tò fún ìyàwó ẹ.
Ẹ tó bá mọ nǹkan kí la fẹ́ ṣe sí.
Kò lè mọ̀. Tó bá dẹ̀ mọ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí lójú òrìrí?
Màámi.
Kò lè ṣẹ́yún.
Sọ́kọ ẹ̀ ò tí ì dé náà ni láti jọ́ yìí.
Ẹ wò màámi, ẹ wò, ẹ má jẹ́ kí n tàn yín. Mo ò tí ì sọ fún o.
Ó ṣe kí ni?
Mo ò sọ fún.
Ó sọ fọ́kọ ẹ pé olóyún. Látòṣù kínní títí tó yún fi ga tó yìí, ìwọ ọmọ yìí, ó sọ fọ́kọ ẹ pé olóyún. Irú kí ló ń gbénu ẹ̀ sí ń dára? Irú àrà wo ló ń dá fún mi yìí? Ó sọ fọ́kọ pé olóyún. Ọlọ́run ò mà ní jẹ́ òbímọ tí ò ní bàbá. Bẹ́ẹ̀ ni, O máa mú fóònù ẹ̀ ń sìn, sọ gbé báàgì ẹ bọ́ọ̀lù ẹnu mọ́tò. Kó o pe ọkọ ẹ nísìn nísìn, kó o sọ fún kó o ti lóyún.
Màámi, ẹni tí mi ò tiẹ̀ mọ where about ẹ̀ rárá lẹ́ni kí n pè.
Ah! Ṣìndára, ó mọ wẹ́rẹ́ àbáǹtí ọkọ tẹ́ ẹjọ́ ń gbénú ilé.
Jíjí lòwúrọ̀ yìí o.
Tẹ́ ẹjọ́ gbénú ilé mọ́ ni. Ogún ọ̀hún farapamọ́ fẹ́ni tó máa sìn. Tẹ́ ẹjọ́ gbénú ilé mọ́ ni.
Gbà sí Ọlọ́run mi. Bàbá dákun má jẹ́ fìnira ṣe.
Pẹ̀lẹ́ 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 wò wà ṣáà gírí dárí. Ó ṣe big deal.
Ohun ẹgbẹ́ mi fi rọrùn
Ní sùúrù. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, I'm here for you, okay? Jẹ́nbẹ́ hold the phone back.
láyé.
I know, I know, I know. Sorry, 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 sorry.
Kórí mi máa burú.
Jọ ọ̀rẹ́ bá mi fàṣà gírí jọ. Ní sùúrù, ah, má dúró, má dúró, àkókò fẹ́ bímọ sílé ni. Ó yá, pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Ohun ẹgbẹ́ mi ń fi rọrùn ní.
Yé, pẹ̀lẹ́. Yeah, sorry.
Má jẹ́ ń fìnira ní.
I know, I know, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, wàá máa gbé díẹ̀ díẹ̀.
Ohun ẹgbẹ́ mi fi rọrùn kójọ.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ẹ̀yin àbí?
Má jẹ́ ń fìnira kójọ.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹlẹ́dàá.
Ayé rọrọrọ, má jókòó, má jókòó, má jókòó, má bímọ sílé. Ó yá, àdúpẹ́ débi tá à ń lọ sí wò.
Wo bí ìràwọ̀ mi kó má ṣe dẹ̀gan o.
I know, sorry. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣílẹ̀kùn ó dùn ó dùn. Má yẹ kó rẹ̀ sọ.
Jọ̀wọ́ bá mi ṣe.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, fúngbà díẹ̀ náà ní pẹ̀lẹ́.
Káyé mi má ṣe mọ̀ nira. Bàbá dákun má jẹ́ n fìnira ṣe. Ohun ẹgbẹ́ mi fi rọrùn
Dókítà, báwo wà ní báyìí?
Ẹ wo madam, woman yẹn ò lè dá ọmọ yẹn bí o.
Ah, kí ló dé?
Firstly, she's not properly dilated.
Oh my God.
Wọn ò dẹ̀ ní strength láti bí ọmọ yẹn.
Ah.
So a dẹ̀ ti ń lose time. There's no time.
Ah, dókítà, kí la fẹ́ ṣe báyìí?
The only option tó wà fún wa báyìí ni ká carry out CS lórí wọn.
Ah.
Before we can do that, I need ọkọ wọn kó wá sign our necessary documents. In fact, he needs to be present here while we carry out the operation. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá wọn kíákíá. Ẹ jọ̀ọ́.
All right.
Yeah.
Ó dẹ̀jú ọkọ mi. Kòkò bá sign kò mean anything.
No, you need to stop this. Kí ló ń bẹ̀ mí fún? Ah, àbó sọ fún yín pé mo fóun lóyún ni.
God forbid, no, ìyẹn kọ́ ni mò ń sọ.
Ẹ kí ló wá ń bẹ̀ mí fún?
Torí kò sẹ́ni tó máa bá ṣe ní ìjọ. I don't want to lose my best friend. I don't want to lose my best friend, please.
Ẹ ń tell her to call her husband. Ó ṣàlọ́kọ.
But you know the story, ọkọ ẹ̀ ò sí around, ọkọ ẹ̀ ò available. Àwọn doctor dẹ̀ ní continue pẹ̀lú operation yẹn tí wọ́n bá rẹ̀ ní sign document yẹn.
But why are you doing this?
Please,
It's because you know I love you and I will do anything for you, abi?
please, please, bá mi ṣe jọ. Kí ló dé kókò bá sign? It's just an ordinary document.
Okay. Is that what you want? Okay, I'll do it for you. But you should stop doing this all the time.
Okay.
Wọ́n ní àjọjẹ òòdùn.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
Ó ṣé.
Ah, pẹ̀lẹ́. Báwo ni?
Ṣé o ti rọ́mọ mi?
Ah, àfi bí ipò wọ̀ sílẹ̀ báyìí. Kí ló dé? Tí mo rí báyìí mo ní, ah, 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 ẹ gbà mí. Ṣọ́rẹ́ mi sá lọ ni. Ah, ojú ẹ o. She's beautiful just like you. Pẹ̀lẹ́. Báwo dẹ̀ ni ṣé o mọ̀ nísìnyí? Ara ẹ̀ ṣe ló máa yìí dáyé pé wọ́n dissect gbogbo ẹ̀. But àwa fi máa rí one week nísìn. Gbogbo ẹ̀ máa get wa put together. I know it's with time. Ó máa but ọ̀rẹ́, ọ̀lẹ ni ẹ o. Ah ah.
Ọ̀lẹ.
So bó ṣe wà yìí, wọ́n wá fi pé o strong. Àṣé ò tẹ̀lé dánmọ́ bí? Òòjọ́ rẹ̀ rárá, ṣoré mi, ọmọ mi méjì fúnra mi bí wọn.
Well, èmi ò strong tó wọ̀.
Kò sẹ́ni tó strong, Ọlọ́run ló help you. Pẹ̀lẹ́.
Ṣé ọ̀rẹ́ mi?
Àti ẹ̀ ti dúpẹ́, ẹ̀yin ọmọ náà á dà, á tó lórúkọ, òun àtàwọn ẹ̀gbọ́n pátápátá wọn á ṣoríire. Àwa yìí a máa wà ń bẹ̀ tó bá ṣe graduation. Àwa gan a tún fi ọmọ fọ́kọ, a dẹ̀ máa pẹ́ fúnra wa pẹ́ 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 lágbára Ọlọ́run.
Ṣé gan ọ̀rẹ́ mi?
Ọ̀rẹ́, báwo ni gbogbo preparation ìkómọ yẹn báyìí?
Á ṣe gbogbo ẹ̀.
Ṣé o ti rí mo tiẹ̀ mọ̀ pé gbogbo ètò á ti kù? Ṣé wàá rí lọ́jọ́ yẹn o? Tó bá ti ń jó lọ níwájú báyìí, káà máa tẹ̀lé ẹ lẹ́yìn ni. In fact, mo mọ̀ pé ọ̀nkú lẹ́kọ̀ọ́ ẹ̀ ti má ṣọ ẹ̀ ti ṣe ògbà, mo máa yẹ kí colour papọ̀ o.
Ẹ̀jọ́ sápá.
Torí àwa ọ̀rẹ́ ìyàwó báyìí, colour títí wa ó máa ṣá prápra lọ́jọ́ yẹn ni. You understand? Then bọ̀dá lẹ́kàn, mo ti mọ̀ pé agbádá tó máa wọ̀ bóyá bíi 10, ọ̀rẹ́ báwo? Bóyá bíi 10 or 15 years kọ́ ni ọmọ tó agbádá náà ló máa wọ̀, so kò sí àní-àní sí yẹn.
15, 15 pẹ̀lú títí ẹ̀.
Mo tiẹ̀ trust yín lórí yẹn. Àmọ́ ṣá, tí ọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, èmi ò tí ì mọ̀ bóyá aṣọ ti tèmi nìkan lèmi máa mú o.
Kí ló ṣẹlẹ̀?
Títí ẹnìkan báwo?
Ìgbà tí mo pe nọ́mbà ẹ̀ títí títí tí ò gbé, kí ni mo fẹ́ ṣe sí i? Mi ì dẹ̀ lè máa fara mi bẹ ọkùnrin.
Àbí o ò tí sọ fún wọn kó ti bímọ?
Mo ní mo pe nọ́mbà ẹ̀ títí títí tí mo ní kò lọ. So kí ni mo fẹ́ ṣe?
Ó pe nọ́mbà bọ̀dá lẹ́ẹ̀kan kò lọ. Ọ̀rẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣó fẹ́ di baby mama ni? Ayé ò ṣe baby mama mọ́ ọ. Àwọn tó ń ṣe baby mama gan tó ti bí wọn tó kọ òdúró tí wọn tó bá bọ́ sí kọ́nà wọn máa ń sunkún ni. Ọlọ́run bá ń gbọ́.
Ó ẹ tiẹ̀ ṣe jẹ́ ká pa ọ̀rọ̀ tí lẹ́ẹ̀kan tì náà.
Tí ẹ dúró ná, ṣé wo ló fẹ́ sọmọ lórúkọ fúnra ara ẹ̀ ni?
A ṣáà máa sọmọ lórúkọ.
Ó dáa, tá a bá ń bẹ́ sọ́nà wọn máa fárígà, wọn máa ṣe tinú ẹ̀ náà ni. Wọ́n ṣáà máa gbọ́rọ̀ sí wa lẹ́nu. Kí lájọ́ rẹ̀ fún tàbá lè bá èso tọrọ.
Gbogbo àníyànjú, ẹ tiẹ̀ sì jẹ́ àgbàgbé yẹn náà.
Ṣé orúkọ daddy tiẹ̀ ló fẹ́ fọmọ ń sìn?
Àbí Ọlọ́run á sọmọ lórúkọ, ọmọ á ṣàjòrúkọ.
Ọmọ adé orúkọ.
Àkókò sọ fún ẹ.
Má bínú pé mo dẹ́ ẹ dúró. Pẹ̀lẹ́, ọmọ ńkọ́? Ṣó mú yàn dáadáa?
Ah, ẹ̀yin náà mọ̀, ó jẹun, ó jẹun gan.
Fún lọ́yàn dáadáa o, má ì tí bẹ̀rẹ̀ sí ni máa fún ní food o. Jẹ́ kó pé bí ọmọ ọdún 2 kó tiẹ̀ tó fi food kàn lẹ́nu rárá, ṣó ti gbọ́? Pẹ̀lẹ́.
Mọ́mí, ẹ má bínú mà, ọ̀rọ̀ ìkómọ ọmọ yín ni mo wá rí yín fún mà. Mo kàn fẹ́ kẹ́ bá mi bá Lérè sọ̀rọ̀ ni. Kó lè tiẹ̀ wá kó dúró bí bàbá ọmọ ń jọ ìkómọ. Ẹ jọ̀ọ́ mà, mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà lè lè bá mi bá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ mà.
Kí n bá Lérè sọ̀rọ̀. Ah, ọ̀rọ̀ yìí le díẹ̀ o. Àmọ́ nǹkan ẹni ń di méjì kì í bí ni. Ṣé bọ́mọ mi ni? Má bá sọ̀rọ̀. Jù dìde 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 dìde. Pẹ̀lẹ́, má ṣe wàhálà. Ṣé ìsàlẹ̀ inú ẹ̀ ṣo ṣe ń fomi gbóná, ṣo ṣe fi ń mọ́?
Ẹ wò mọ́mí, eléyìí ò tiẹ̀ bá mi. Ṣé rí eléyìí tó important sí mi jù ni pé kó tiẹ̀ ṣáà wá, kójú má tì mí, kó ṣáà dúró bí bàbá ọmọ.
Ṣé bóun ló bímọ, ṣé bóun ló lọ́mọ? Òun ló ní. Á dúró. Fọkàn ara ẹ balẹ̀, ṣó ti gbọ́? O ní láti ṣara gírí o. Ṣùgbọ́n kó mọ́ gbogbo ara ẹ, kó dúró bí obìnrin, kó dẹ̀ fọmọ lọ́yàn o. Má dà wọ́n girls kan o tó máa gba mọyàn lẹ́nu ọmọ ní oṣù 2, ọdún 2 gbáko ni kò fi fọmọ ẹ lọ́yàn o. Ó máa ń ṣiṣẹ́ fún brain, á tètè pick up ní school, ṣó ti gbọ́?
Mi ò understand bí ṣe ń think báyìí. Mi ò really understand. Kò sí point kankan tí mo sọ fún yín pé mo fẹ́ fẹ́ ìyàwó méjì. Báwo ni ṣe ń sọ pé ẹ understand kò tẹ́ ń sọ náà?
Ọkọ mi, mi ò ní o fẹ́yàwó méjì.
Má. Ẹ kí lẹ wá ń try àti sọ́nsìn?
Wo, àwọn àgbà náà ló sọ wípé òkè òkú lòkun ń rè, bàbá ọmọ ló lọ́mọ. Ìwọ ṣáà ló lọ́mọ, ìwọ ṣáà ló bímọ. Mo kàn ní kó ṣe bàbá fọ́mọ ẹ ni.
Mọ́mí, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ó wúwo gan o. Tí ìyàwó mi bá mọ̀ nǹkan.
Ìyàwó ò lè mọ̀. Tó bá dẹ̀ mọ̀, ẹnu la máa fi sọ, ìdí la máa fi jókòó. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ tó bá mọ̀.
Ah, hey, mommy, mommy, this is gonna be huge o. No, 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 I don't. You got it.
Ah, ìyàwó mi.
Oh, babe. How are you?
Lérè, mo gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀ ọmọ kan sí. Ọmọ wo nìyẹn?
Oh, no, I'm not worrying about it.
Don't you dare lie to me. I heard everything. Ọmọ wo lẹ sọ?
Ìyàwó mi, kò ń ṣẹ́jọ́ ọkọ ẹ̀. Ó ṣàmọ́ pé ó ní jẹ́jẹ́ ni. Èmi lọ dáadáa tó dá gbogbo kìíní sílẹ̀. Èmi mo balẹ̀ jẹ́. Wo, ọ̀rẹ́ ẹ̀, mo mú lọ sọ́dọ̀ bàbá. Bàbá wa fún ní nǹkan kan pé kó lò. Ipò dẹ̀ gbọ́dọ̀ lò lálẹ́ ọjọ́ yẹn pẹ̀lú ọkọ ẹ̀. Ìgbà tó máa délé, ọkọ ẹ̀ ti sá lọ. Ó ṣàmọ̀ sí i. Bàbá wa sọ pé ọjọ́ tó bá lo kìíní yẹn, ó gbọ́dọ̀ súnmọ́kùnrin. Pé tí kò bá súnmọ́kùnrin, kò lè rọ́mọ bímọ láyé láyé, kò ní gbọ́ pá, kò ní gbọ́ po. Kí ni kò wá ti gbọ́ pé mi ni mo mú ọ̀rẹ́ ẹ̀ láti kékeré lọ sílé babaláwo kó má wàá bímọ. Òun ni mo wá ní kí n wá sọ fún pé.
Mommy, oh no. Wait, I don't know any sọ̀rọ̀. So gbogbo àlàyé tẹ́ ẹ ṣe fún mi ṣe ni pé ọkọ mi ló fún Dára lóyún, òun ló ní ọmọ inú ẹ̀. Tell me it's not true.
Just calm down.
No, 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 no.
Just. Mommy, just take it easy, babe. It's not like that. See, I can explain. Just take it easy. Ah, mommy, hold on.
Ah,
Inú mà jìn o, mo sọ bẹ́ẹ̀ náà, a béèrè lọ́wọ́ ẹ̀ several times, ó ò ní lọ bí ọkọ ẹ̀, ṣé ò ní lọ bí ọkọ ẹ̀, kò bá wa sọ̀rọ̀, kò dán, àṣewà wèrè tó wù lélẹ̀.
Ayé mà níkà o. Ah! Desire, wo ló wá ń ké báyìí tí mò ń kàánú ẹ̀? Ṣọ́ra yẹ lóde. Ìwọ ni máa dálẹ̀bi gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn torí mo mi ò olórí burúkú mi ní láti dálẹ̀bi, ìwọ ni máa dálẹ̀bi. Ìwà gbọ́kàn lóbìnrin, obìnrin ẹgbẹ́ ẹ̀. Obìnrin ìgbà tẹ́tí jọ ń ṣe wọlé wọ̀de, tẹ́tí jọ ń sọ "My bestie o, I love you torí tọrùn, máa kú fún ẹni o, máa dá ìfún ẹni o." You see now, ṣé ibi tó bẹ́ẹ̀ dé? Sórí.
Àní ṣé o ti rántí táyì tó máa sọ pé a máa jọ fọkọ lọ́jọ́ kan náà ni o, a máa jọ márì lọ́jọ́ kan náà ni o? Bọ́lá ṣe bá wọn ṣàmì sí nìyẹn nọ́mbà fọkọ̀ kan náà.
Eléyìí ti kọ́ ẹ lọ́gbọ́n.
Kò sí ọ̀rọ̀ kí ló rọ̀ mí nínú pé kí o wà honest sọ̀rọ̀ èyí o. Èmi rò pé bí ọkọ mi ṣe rí ni ọkọ tí ẹ náà ṣe rí sí mi ni. Ẹ adẹ tí ń bọ̀ rẹ wá bọ̀ ọjọ́ sí pẹ́.
Ṣúra ayé lóde nísìn, ó wá ń ké, ó
Kí ni fẹ́ ṣe báyìí?
Wo sórí sórí sórí, gbogbo ẹkún tó tiẹ̀ ń sun yìí ò lè pè ẹ́, kò lè pè ẹ́ o.
wá ń ké.
Kí ni mo fẹ́ ṣe? Ó ti gbọ́ ọkọ mi. Ṣàánú mi.
Tó bá jẹ́ ti tèmi o, màá fi ṣe tádìí ẹ bá dá mi lóògùn nù, màá fọ́ lẹ́yìn.
Kò ní ṣe bẹ́ẹ̀, kó má ṣe bẹ́ẹ̀. Ok, kí ni solution sọ̀rọ̀ tó wà lẹ̀?
Ah, nǹkan tó sọ yẹn ni mo máa ṣe o. Ah, nǹkan tó sọ yẹn, ah, dáradára mi ó dá mi, mi náà lè máa ṣe tèmi padà fún owó.
Tọ́.
Ọ̀rẹ́ mi, kí ni mo ṣe? Kí ni mo ṣe?
Calm down, calm down.
Okay.
Ẹ̀yin tí n bá wá gbọ́ yín dáadáa, kí lẹ fẹ́ kí n ṣe fún arábìnrin ọ̀hún gan ní pàtó?
Bàbá, àní kẹ́ bá wa pa, àti ẹ̀fẹ́ rí mọ́ tọmọtọmọ, kẹ́ bá wa pa ni àfẹ́ gbúrú ẹ̀ mọ́ láyé, oru ẹ̀ mú wa. Èèyàn burúkú ni Dára. Tẹ bára dúró nǹkan tí Desire ti ṣe fún Dára, ṣé òun tiẹ̀ fẹ́ lálàá pé òun máa lọ yunifásitì àbó tẹ̀ máa kàwé kankan? Láti kékeré báyìí làwọn pẹ́rẹ́ǹtì Desire ti ń tọ́jú Dára títí tí tó fi dàgbà. Ó wá ṣe adúrú nǹkan báyìí, ó wá ṣe fọkọ, ó wá lọ gba ọkọ ẹ̀, ó tún bímọ fún un. Bàbá ẹ bá wa pa ni o, àti ẹ̀fẹ́ gbé èèyàn burúkú ni, èèyàn bí ní àti ẹ̀fẹ́ rí mọ́ lórí ayé àtòun àtọmọ ẹ̀, àfẹ́ rí mọ́ oru ẹ̀ tí mú wa àbí.
Kó kúrò lórí èpẹ̀.
Kó kúrò.
Ohun tẹ́ ẹ fẹ́ nù, mò ń bọ̀. Wọ́n ní ológbòjìgí lórúkọ tá ń pa àwọn ayé, ọ̀yàyàwó àgbà lórúkọ tá ń pa àwọn èṣù ọ̀dàrà, ológbò jìgbìjìgbì. Ẹ má dán wò, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Àpátápààrà aborídèpẹ̀nù. Sẹ́rí arábìnrin tí mo wo kádàrá rẹ̀ wò ń bí yìí, kò sẹ́jẹ kò sẹ́gbẹ́ sọnù ní o. Bẹ́ẹ̀ bá gbìyànjú àti dárí sapá pó pa yín, bẹ́ẹ̀ bá wá gbìyànjú kẹ́fẹ́ dárí tó ṣe, ó ṣe àtìtàn yín gbùgbùgbù. Ẹ dákun arábìnrin, ẹnìkan ti fìgbà kan jíṣẹ́ fún wa àti ọ̀rẹ́ rẹ rí.
Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jíṣẹ́. Ṣé rí gẹ́gẹ́ bí a ṣe mú mi rí, a mú mi rí ìṣẹ̀dá ẹ̀yin méjèèjì lábẹ́ òrùlé kan gẹ́gẹ́ bí ìṣọ̀kan tí ẹ kò sì gbọdọ̀ bára yín jà. Ìfẹ́ ní kẹ́ ẹ jẹ́ kó jọba láàárín ẹ̀yin méjèèjì. Gẹ́gẹ́ bí Jehovah, Jésù Kristi, Máíkẹ́lì mímọ́, Ọlọ́run olújọ mímọ́ bó ṣe fi hàn mí. Àlàáfíà ni fún yín o.
Òrùlé kan, kí ni ìtumọ̀ òrùlé kan?
Mo mọ̀ rooftop ló máa ń jó òrùlé.
Bí wọ́n ní ká máa pọ́n kí n gbà yẹn, wọ́n ní ká máa pọ́n rò.
Irú wọn bẹ́ẹ̀ wọ́n máa ń tọrọ owó ni, wọ́n máa ń tọrọ owó wá rí pé a smart, ẹ̀yin pé owó òyìnbó jápa.
Ó fi sáì tọrọ owó lọ́wọ́ wa ni.
Olè.
Òrùlé kọ̀ọ̀kan.
Ó sọ bẹ́ẹ̀ náà, Ifá ò ṣe o, Ọ̀rúnmìlà bá bọ́ àgbọ́n mèrègún. Ohun tí arákùnrin ọjọ́ sí sọ òun ló padà wá ṣẹlẹ̀ yìí o. Òrùlé ẹyọ kan tó sọ fún ọ lọ́jọ́ sí gẹ́lẹ́ òun ló ṣẹlẹ̀ yìí. Ìwọ àti arábìnrin ọ̀hún abẹ́rùlé ẹyọ kan lẹ́jọ́ mọ́ gbé, tó túmọ̀ sí pé ọkọ ẹyọ kan ni ó fẹ̀yìn méjèèjì.
Ah, bàbá, help me, mi ò lè ṣe ọkọ mi pẹ̀lú anybody.
Wá gbọ́, ẹ gbọ́dọ̀ robi síra yín o. Bóun bá lọ ṣebi sí ọ, yóò fúnra ara rẹ̀ gbé. Bó o bá wá gbìyànjú tó kó lọ́dọ̀ ti tèmi bíbà yìí, tó tún lọ bí ẹnìkan tí ó bọ́ ṣoògùn, ó fúnra ara rẹ̀ gbé ní o. Ọkọ ẹyọ kan ni ó fẹ̀yìn kalẹ̀. Kò sábùjá lọ́rùn ọ̀pẹ.
Wọ́n ní àjọjẹ òòdùn bẹ́ẹ̀ nìkan ò ní o. Ẹ wá wojú ayé.
Ah! Ẹ wojú ẹ̀, àfi bíi pé wọ́n ló pọ̀ sílẹ̀. Màmá ẹ̀ ò sá lọ, owó yẹn lọ́dún wẹ̀.
Kò sáré.
Oh, baby. How are you? Yeah. I need to talk to someone.
Mommy's coming.
Ah!
Daddy's there.
Kitty.
Daddy.
Really? I need to go.
Okay.
Okay, yeah. Mwah! You're almost. Mwah! All right, then.
Wá pẹ́. All right.
All right, love. All right, bye.
All right.
Mi ò ní pẹ́.
Okay. Ọmọ mọ́mì. Ó yà yà yòrò lóru má ṣe wàhálà mọ́. Jẹ́ ẹ lọ gẹ́tì. Ṣé.
Orí kan kò ṣọpẹ́. Ọ̀rẹ́ ló ń dání, ọ̀rẹ́ ló ń gbé ní. Ni mo ṣe ní ká gbàdúrà, ọ̀rẹ́ ire ní ká rìnà kó. Torí tá kò bá rìnà kó ọ̀rẹ́ ire, ọ̀rẹ́ tún lè ṣekú pa ni. Ayé yìí náà ni, ayé mìíràn kọ́, ọ̀rẹ́ ń ṣekú para wọn. Ọ̀rẹ́ tó ń ta níwù tí yóò sì lámojú kúrò. Ìgbà wo ni wòsàndèmí ò ní sọ pé ká gbé ṣáájú, ká má padà wálé. Ọ̀rẹ́ bí ọ̀tá, kórí gbani lọ́wọ́ wọn. Ọ̀rẹ́ bí ọmọ ìyá, orí ló ń gbèrú wọn kò ní. Ọ̀rẹ́ òtítọ́ ò sí mọ́, borí kan kò ṣọpẹ́.